Nínú rédíò agbóhùnsáfẹ́.
Di Ọlọ́run sílẹ̀ Mọ́láìka jẹ́jẹ́ orí euro, orí pounds, orí dollars, orí náírà tó ń jáwó. A ní ká fi celebrate àwọn fans wa torí pé wọ́n fìfẹ́ hàn sí wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. A ní tó kí la lè ṣe fún wọn ju pé kọ́ wá bá wa dáwọ́ dùnú nú ọgbà wa, ká ọ̀nà wọn, ká celebrate wọn, ká yẹ́ wọn sí, ká pọ́n wọn lé. Gbogbo àwọn OAPs, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti ń gbọ́ látọjọ́ yìí, kọ́ rí wọn lójúkojú báyìí, ẹ̀ kọjọ ṣàríyá iṣẹ́ àwọn bó ṣe ń lọ.
Gbogbo èèyàn olólùfẹ́ Radio Lagos 107.5 FM, Ankara mi títí dé 2022 ti wà níta báyìí báyìí, ₦4,000 ọ̀pá mẹ́rin. Ìyóò bá wà ní kẹ́pẹ́ ẹ̀yìn ará Ìkòròdú Garage, Òdògùnyàn, First Gate, Ògìjó, Èbúté Ìkòròdú. Ẹ pè sórí 08032572011. Àwọn tí Fàdéyé ẹ̀yìn dà, ẹ̀yìn tí Pangrove Aládìyẹ Onípàǹṣọmọlú, ẹ̀pà alájà Dòsùnmú sórí 08023130776. Ẹ̀yìn tí Jù Ṣàgà Agége, ẹ pè Bọ́sẹ̀ Ọ̀rọ̀bọ̀ sórí 08134535183. Ẹ̀yin olólùfẹ́ Radio Lagos ní Badagry àti gbogbo agbègbè ẹ̀, ẹ pè Alájà Double Chief. Ẹ lọ ra àǹkárá tiyín ní Double Chief bus stop, Àràdàgún, lójúnà Ìwòrò Àjìdò, Badagry Express Road. Ẹ pè wọ́n báyìí báyìí yẹn, Alájà Double Chief, sórí 07062655123, 07062655123. Ẹ̀yin ti Lagos Island, Èbúté Mẹ́ta, Ìbẹ̀jú Lẹ́kì, ẹ̀yin tàjà, ẹ̀yin Thailand, ẹ pè Ládó onídòdó ẹlẹ́nu ṣúgà sórí 08143726218, 08143726218. Ẹ̀yin tí Màgbòrò, Mbòwe, Ìbàfò, Àrèpò, Lótò, Àṣeéṣe àti gbogbo agbègbè, ẹ pè Láòmí Ṣítù sórí 08028399739. Ẹ̀yin tí Agbọ́tikúyọ̀, Adéàlù, Pápá Àṣàfà, ẹ pè Láàfin Àrà sórí 08055435012. Ẹ̀yin tí Gọ́dọ̀, Ìkọ̀tún, Ẹgbẹ́dá, Ìdímù, ẹ pè Bíọ́lá ta ló gbọ́tàn sórí 08172869245. Ó yẹ ẹ̀yin tó kéré àkílẹ̀ ń dúró dè Mágòdó, Òjòdì Àbíọ́dún, Òjòdú Bírẹ́jà, ẹ pè Lọ́lá ọmọ bàbá Télọ̀ sórí 08023964872. Àmì títí dé 2022, ó máa sín pẹ́pẹ́ jọ̀ọ́.
Ọ̀kí lọ lórí ẹyẹ nínú rédíò agbóhùnsáfẹ́fẹ́ tiwantiwa, tiwantiwa FM rédíò Àgìdìngbì ṣáláwà nílé iṣẹ́. Ẹ̀bá fẹ́ polówó ọjà ẹ̀mí àbọ̀ tiwantiwa, gbogbo ọjà tán bá polówó wàràwàrà ní gbogbo ọjà yẹn ọ̀tà wọn, gbogbo òṣìṣẹ́ wọn ojú owó ẹni bá wọn débẹ̀ ló lè mọ bó ti jẹ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ò lédè Yorùbá ẹ bá àkó lọ́wọ́ ọjà 107.5 Tiwantiwa Radio Lagos.
Ájú Ọlátúbọ̀sún Kábíyèsí Ojútáyé ní 107.5 FM Tiwantiwa mi títí. Ògbóǹgẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni látàyè alálùmọ́lẹ̀.
Gbogbo ẹ̀ ló ń sọ fún ọ̀wọ́ yìí, ọgbọ́n lẹ̀ dá sí báà lè ṣe.
Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo tí èèyàn bá mọ̀ ọ́ ṣe kó máa ṣe lọ.
Adébísí Adéwùsì Fáìmù látò lórí Radio Lagos 107.5 FM.
Tí gbogbo èèyàn ń gbọ́ tó ń gbádùn.
Tó ń gbádùn. Kókó ẹ̀ ní pé a fẹ́ fi ayọ̀ àti ìdùnnú ká fi dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ Radio Lagos tó ti ń gbọ́ wa látẹ̀yìnwá lọ ní pé tó ẹ ṣe àdúpẹ́ o. Àwa pé gbogbo àwọn olórin jàǹkànjàǹkàn tí wọ́n máa ń like láti gbọ́ tó ti ń wò lórí fídíò pé tó ẹ wá wò wọ́n.
Àwa yóò máa yọ̀,